Mo mọ̀ pé tún lè ṣe, agbára yìí jù bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ pé tún lè ṣe, agbára yìí jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ayérayé o, Ọlọ́run jáde bá. Mo mọ̀ pé tún lè ṣe, agbára yìí jù bẹ́ẹ̀ lọ nínú ayé wa. Ayérayé, agbára yìí jù bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ pé tún lè ṣe, agbára yìí jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ayérayé o, Ọlọ́run jáde bá. Ọwọ́ méjì ló. Ó yá gbé sókè. Mo mọ̀ pé tún lè ṣe, agbára yìí jù bẹ́ẹ̀ lọ nínú ayé wa. Mo mọ̀ pé tún lè ṣe, agbára yìí jù bẹ́ẹ̀ lọ. Torí pé Ọlọ́run ayérayé o, Ọlọ́run jáde bá. Mo mọ̀ pé tún lè ṣe, agbára yìí jù bẹ́ẹ̀ lọ. Ọwọ́, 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 agbára yìí jù bẹ́ẹ̀ lọ. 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 Wàá gbé gbogbo ọwọ́ rẹ méjèèjì sókè.
Lift up your two hands.
Orúkọ Jésù ẹyọ kan ló máa pariwo.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ó pẹ́ tí ayé ti ń dá sí ọ̀rọ̀ mi tí ò lójútùú.
It has been long people have intervened in my case, no solution.
Ó pẹ́ tí àwọn ẹ̀gbọ́n mi ti ń dá sí ọ̀rọ̀ mi tí ò lójútùú.
My senior one have intervened, no solution.
Ó pẹ́ tí àwọn ọ̀rẹ́ àwọn ọmọ ti ń dá sọ̀rọ̀ mi tí ò lójútùú.
My friends have intervened, no solution.
Olúwa dìde lónìí.
Lord, arise today.
Fàánú dá sí ọ̀rọ̀ ayé mi.
By mercy intervene.
Ó yá ó yá sọ́rí àdúrà. Bàbá mi o. Ó pẹ́ tí ayé ti ń dá sí ọ̀rọ̀ mi tí ò lójútùú.
Has been long. They intervened in my case, no solution.
Ó pẹ́ tí ọ̀rẹ́ ti ń dá sí ọ̀rọ̀ mi tí ò lójútùú.
Has been long my friends have intervened, no solution.
Ó pẹ́ tí àwọn ẹbí mi ti ń dá sí.
Has been long my relatives have intervened.
Ṣùgbọ́n lónìí, Ọlọ́run fàánú dá sí ọ̀rọ̀ mi.
But today, intervene by your mercy.
Fàánú dá sí ọ̀rọ̀ mi.
Intervene by mercy.
Fàánú dá sí ọ̀rọ̀ mi.
Intervene by mercy.
Fàánú dá sí ọ̀rọ̀ mi.
Intervene by mercy.
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Sọ pé tètè wá ṣe ìyanu rẹ. Tètè wá ṣe ìyanu rẹ. Ọlọ́run alágbára, ayé ti lè rò pé ò lè ṣe mọ́. Tètè wá ṣe ìyanu rẹ. Sọ bẹ́ẹ̀. Ayérayé, tètè wá ṣe ìyanu. Ọwọ́ ẹ méjì lókè. Ọlọ́run alágbára, ayé ti lè rò pé ò lè ṣe mọ́. Tètè wá ṣe.
Prayer.
You command them no prayer.
Dá wọn lóhùn, dá wọn lóhùn.
Answer them. Answer them.
Ọlọ́run àpèdáhùn.
God of calling and answering.
Ayé tí ń bèrè pé Ọlọ́run mi dà.
The world have been asking, where is my God?
Olúwa dìde.
Oh Lord, arise.
Dá wọn lóhùn. Ẹ sọ ní àdúrà.
Answer them. Prayer.
Bàbá mi o, Ọlọ́run àpèdáhùn o.
Father, God calling and answering.
Ayé tí ń bèrè.
The world have been asking, where is my God?
Á pé níbo ni Ọlọ́run mi wà? Lórí iṣẹ́ mi wọ́n béèrè.
Where is work?
Lórí àwọn ọmọ mi wọ́n béèrè.
For my children, my marriage, Lord, answer them, answer them, answer them, answer them.
Lórí ìgbéyàwó mi wọ́n béèrè. Olúwa dá wọn lóhùn. Dá wọn lóhùn. Dá wọn lóhùn. Dá wọn lóhùn. Wọ́n béèrè pé ṣé mo ní Ọlọ́run?
They have been asking, do I have God?
Olúwa dá wọn lóhùn.
I will answer them.
Wọ́n béèrè pé níbo ni Ọlọ́run mi wà?
Where is my God?
Èyí tó bọ́ sòtò yàrá.
Bring the
Màkà kánà ní àbò sódò. Ó yẹ gbàdúrà, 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 gbàdúrà.
I pray, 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 pray.
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Wàá gbàdúrà ẹyọ kan ìfúnra ẹ.
Pray this for yourself.
Wàá dẹ̀ gbà fún èèyàn márùn-ún.
And you pray for five people.
Wàá pe Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Á pé mẹ́ta.
Call him three times.
O ò dẹ̀ ní jẹ́ kó slow.
You will not make it sluggish at all.
Ohun rere tí mo ti sọ ìrètí nù lé lórí pé kò lè ṣẹlẹ̀ mọ́ lọ́dún yìí.
Every good thing I have long expectation, it will not happen this year.
Olúwa fàánú ṣe fún mi.
Lord, by mercy do for me.
Ó yá gbàdúrà.
Pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
Jesus.
Ohun rere tí mo ti sọ ìrètí nù lé lórí pé kò lè ṣẹlẹ̀ mọ́.
Every good thing I have long expectation upon, I say it will not happen.
Olúwa fàánú ṣe, Olúwa fàánú ṣe, Olúwa fàánú ṣe, Olúwa fàánú ṣe.
Lord, do by mercy. Lord, do by mercy. Lord, do by mercy. Lord, do by mercy.
Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀.
You are not praying. You are not praying.
Gbàdúrà Jésù Olúwa wa.
Amen.
Díẹ̀ nìkíní mú.
Hold the first person.
Orúkọ Jésù yẹn bó ṣe máa pè é rèé.
Call the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Ìwọ àtẹniyàn ó yẹ jọ ní orúkọ Jésù yẹn.
Call it together.
Very good.
Uh-huh.
Mo máa fi ẹ́ kó fi ìtara gbàdúrà yẹn.
Pray with aggression.
Ẹ wo ọmọbìnrin tó Ọlọ́run fún admission yẹn.
Check that lady Lord gave admission.
Mo rántí lóòótọ́ nígbà tí màmá rẹ̀ mú wá sọ́fíìsì.
I remember when my mother brought her to my office.
Ó láwọn èèyàn tí ń resume.
Said people have been resuming.
Ṣé wọn kì í ní second batch orúkọ?
They don't even have second batch.
Ó ló dàbí ẹni pé ó ti close.
Since they close, the Lord will do it.
Mo ní Ọlọ́run á ṣe é. Ó ní ọ̀rọ̀ àṣẹ jáde pé láàárín ọjọ́ 5 ẹ máa rí ìyanu.
So within 5 days,
Ó lóun dẹ̀ claim ẹ̀ ní ọjọ́ kẹta.
then she claimed it. On the fourth day, and the admission was, he has lost expectation.
Orúkọ rẹ̀ dẹ̀ jáde. Ó ti sọ ìrètí nù lé lórí. Ó kò lè rí admission mọ́.
I will not say admission again.
Di ọwọ́ ẹni yẹn mú.
Hold on the person Call Jesus three times.
Orúkọ Jésù mẹ́ta. Tó bá ti gbọ́ aago tí mo láago tí mo ní change, wàá mú ẹnì kejì.
Once you hear change, you pick the next person.
Tó bá ti gbọ́ change, wàá mú ẹnì kẹta.
Once you hear change, you pick the second person.
Tó máa fi kórí ẹnì karùn-ún.
You go to five people.
Orúkọ Jésù mẹ́ta.
Call Jesus three times.
Wàá ní ìránṣẹ́ tí mo dì mú yìí.
You, my friend,
Ohun rere tó ti sọ ìrètí nù lé lórí.
every good thing you have lost expectation upon, the Lord do by mercy.
Olúwa fàánú ṣe. Pariwo àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
In the name of Jesus, my Father, you, my friend, every good thing you lost expectation upon, I will not happen.
Ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí. Ohun rere tó ti sọ ìrètí nù lé lórí. Pé kò lè ṣẹlẹ̀ mọ́. Olúwa fàánú ṣe.
Lord, do by mercy.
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 Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi ò, ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
My Father, you my friend,
Ohun rere tó ti sọ ìrètí nù lé lórí, pé kò lè ṣẹlẹ̀ mọ́.
I say you happen.
Olúwa fàánú ṣe.
Lord, do by mercy.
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 Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi ò, ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
Father, you my friend,
Ohun rere tó ti sọ ìrètí nù lé lórí, pé kò lè ṣẹlẹ̀ mọ́ lọ́dún yìí. Olúwa fàánú ṣe.
Lord, do by mercy.
Olúwa fàánú ṣe.
Lord, do by mercy.
Ohun rere tó ti sọ ìrètí nù lé lórí, pé kò lè ṣẹlẹ̀ mọ́. Olúwa fàánú ṣe.
Lord, do by mercy.
Olúwa fàánú ṣe.
Lord, do by mercy.
Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi ò, ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí. Ohun rere tó ti sọ ìrètí nù lé lórí, pé kò lè ṣẹlẹ̀ mọ́. Olúwa fàánú ṣe.
Lord, do by mercy.
Olúwa fàánú ṣe.
Lord, do by mercy.
Olúwa sọ̀rọ̀.
I pray.
Ètè torí màá sábà lò. Rábò sábà yàrá. Olúwa fàánú ṣe.
Lord, do by mercy.
The last person, say, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Jesus.
Ìwọ ìránṣẹ́ tí mo dì mú yìí.
You my friend.
Bá ọ̀rọ̀ Olúwa, ohun rere tó ti sọ ìrètí nù lé lórí, pé kò lè ṣẹlẹ̀ mọ́.
Hear the words of God. It will not happen.
Olúwa fàánú ṣe.
Lord, do by
Àṣẹ rẹ̀ tí ń bẹ lẹ́nu mi.
It is authority of
Kò bá rí àmì méje ṣe.
If you can say seven amen,
Rere tó sọ ìrètí nù lé lórí.
Every good thing you love expectation It will not happen this week.
Pé kò lè ṣẹlẹ̀ mọ́ lọ́sẹ̀ yìí. Pé kò lè ṣẹlẹ̀ mọ́ lóṣù yìí.
It will not happen this month.
Pé kò lè ṣẹlẹ̀ mọ́ lọ́dún yìí.
It will not happen this year.
Olúwa fàánú ṣe.
Amen. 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 Amen.
Pariwo fáyà yà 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 yà. Ṣáájú ẹnìkan tó kù.
Sit before someone.
Olúwa dá wọn lóhùn.
Lord, answer them.
Olúwa dá wọn lóhùn.
Lord, answer them.
Iṣẹ́ tí Olúwa fi rán mi sí wa ní ọ̀sán yìí.
That is what I was sent to deliver this afternoon.
Mo máa lo ìṣẹ́jú 15 fún ìṣẹ́jú yìí.
I'm going to 20 minutes to this section.
Ṣé ẹ bínú?
Hope you are not angry.
Ẹ pàdé mi nínú ìwé Hósíà orí 2.
In the book of Hosea, second Hosea,
Ẹsẹ̀ 21, verse 21.
Yóò sì ṣe ní ọjọ́ náà.
Mo fẹ́ kí gbogbo èèyàn ṣí Bíbélì wọn síbẹ̀. Hósíà 2 verse 21. Ẹ tó bá fẹ́ kà á, kó fi microphone kà á fún mi.
Yóò sì ṣe ní ọjọ́ náà.
Yóò sì ṣe ní ọjọ́ náà. Níjọ́ wo?
Ní ọjọ́ náà.
Oh my God. Níjọ́ wo? Lónìí. Yes.
Yóò sì ṣe ní ọjọ́ náà.
Yóò sì ṣe ní ọjọ́ náà.
Èmi ò dáhùn.
Èmi ó ṣe kí ni?
Èmi ò dáhùn.
Oh, Ọlọ́run máa dáwọn ọ̀tá rẹ lóhùn. Yes.
Èmi ò dá àwọn ọ̀run ní ohùn.
Èmi ó dá àwọn ọ̀run lóhùn.
Wọ́n sì dá ayé lóhùn.
Àwọn ọ̀run yóò sì dá ayé lóhùn.
Ní Olúwa wí.
Ní Olúwa wí. Ẹnìkan wà lábẹ́ ohùn mi.
Someone is under my
Àwọn tí wọ́n ń béèrè pé ìgbà wo ló tó máa lóyún?
Those who are asking When will you get When will you get married?
Ìgbà wo ló tó máa lọ́kọ? Lọ́dún yìí ni o.
This
Olúwa máa dá wọn lóhùn.
Answer them.
Ọ̀rọ̀ Olúwa wípé yóò sì ṣe bí ọjọ́ náà.
Day on that day,
Èmi ó dáhùn.
I will answer.
Èmi ó dá àwọn ọ̀run lóhùn.
I will answer the heaven.
Wọ́n ó sì dá ayé lóhùn.
And they will answer the earth.
Ní Olúwa wí.
The Lord so says.
Bí ó dẹ̀ ṣe máa rí nìyẹn.
So shall it be.
Nínú ayé tá a wà yìí, àwọn ìkóríta kan máa ń wà tí àwọn èèyàn á challenge Ọlọ́run wa.
In this world we are, and the Baka Junction, People will challenge your God.
Wọ́n á pe Ọlọ́run wa níjà.
They will call our God.
Ṣe bẹ́ẹ̀ sọ pé lọ church?
You said you go to church.
Church tẹ́ lọ náà dà?
Where is the church you go to?
Ẹ jẹ́ ká fọ̀nà hàn yín.
Let's show you the way.
Wọ́n máa béèrè pé Ọlọ́run rẹ dà.
They will ask, where is your God?
Nígbà tó bá rí pé ìyanu yẹn ń pẹ́ kó tó ṣẹlẹ̀.
They see the miracle is taking time.
Ṣùgbọ́n Bíbélì sọ pé yóò sì ṣe ní ọjọ́ náà.
If you do on that day, the Lord will answer them.
Olúwa yóò dá wọn lóhùn. Ẹ ṣàmì. Àwọn ọ̀tá kan wà tí wọ́n lágbára jù ọ lọ, tó ò lágbára lórí wọn.
There are some enemies that are so powerful than you, that you don't have power above them.
Wọ́n ń lo ipò ọlá wọn lé ọ lórí.
They are using their position upon you.
Wọ́n wà nípò àṣẹ, wọ́n ń lo àṣẹ lé ọ lórí.
They are in the position of authority, they are using it upon you.
Bíbélì sọ fún mi nínú ìwé orin Dáfídì, Psalm 125 verse 3.
Book of Psalm 125.
Ó ní nítorí náà ọ̀pá àwọn ènìyàn búburú kì yóò bà lé ìpín àwọn olódodo.
Said the staff of the wicked will not come to the righteous one,
Kí àwọn olódodo má bàa fi ọwọ́ wọn lé ẹ̀ṣẹ̀.
but the righteous not to fall to sin.
Ọ̀pá àwọn ènìyàn búburú tá à ń sọ níbẹ̀ yẹn ń sọ nípa àṣẹ tí ọ̀tá ní lórí rẹ̀.
Talking about the authority the enemy has upon you.
Ọ̀pọ̀lọpọ̀ wa ní ọ̀tá ní àṣẹ lórí wa.
The enemy has authority upon us, but today, power will change hands.
Ṣùgbọ́n lónìí, agbára máa pààrọ̀ ọwọ́. Ó ṣàmì, agbára máa pààrọ̀ ọwọ́.
Power will change hands.
Ẹlòmíì fi rẹ̀ sí alátakò ilé ayé rẹ̀.
Many made themselves a
Lónìí, Ọlọ́run yóò dá wọn lóhùn.
Today the Lord will answer them.
Níbi tó ti ń ṣiṣẹ́, ẹlòmíì kàn déédéé kórìíra rẹ̀.
Many where you are working, someone just hates you.
Ládùúgbò wọ́n kàn déédéé kórìíra rẹ̀.
He just hates you.
Lónìí, Ọlọ́run yóò dá wọn lóhùn.
Today, the Lord will answer them.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú Bíbélì
Something happened in the scripture To Moses.
sí Mósè. Mo ń sọ̀rọ̀ jáde láti inú ìwé Númérì orí 12.
Go to the book of Numbers.
Ní tí Mósè ṣe ò dáa tá a bá wò ó.
What Moses did was wrong.
Ṣùgbọ́n torí pé Olúwa ti sọ pé
But the Lord, because the Lord has said,
má ṣe wòlíì mi níkà, má ṣe ṣe àwọn ẹni àmì òróró mi ní ibi.
"Touch not my anointed."
Ó ní kó má ṣe fọwọ́ kan ẹni àmì òróró.
Touch not my anointed.
Wọ́n dẹ̀ wò pé torí pé ó jẹ́ ẹ̀gbọ́n, torí pé ó jẹ́ family wa ṣáà ni.
Because he is the
Numbers chapter 12.
Numbers 12.
Ta lórí kó bá mi kà á?
Àti Míríámù àti Árónì sọ̀rọ̀ òdì sí Mósè.
Míríámù Ah, wọ́n sọ̀rọ̀ òdì. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ òdì sí ayé rẹ.
Everyone speaking negative to your life.
Àwọn tó ń fi ọ́ gégùn.
Those who are cursing you.
Àwọn tó ń fi ayé rẹ ré.
Those who are
Àwọn tó ń fi ọmọ rẹ ré.
Those who are putting
Àwọn tó ń sọ̀rọ̀ òdì sí iṣẹ́ rẹ. Lónìí, Olúwa yóò dá wọn lóhùn.
The Lord shall answer them.
Ṣáájú ẹnìkan tó kù.
See the person.
Àti Míríámù àti Árónì tẹ̀gbọ́n tàbúrò ni wọ́n.
They are brothers and sisters.
Wọ́n jẹ́ ẹ̀gbọ́n tàbúrò.
Wọ́n tún jẹ́ tẹ̀gbọ́ntàbúrò Mósè pàápàá.
They are brother and sister to Moses.
Ẹbí ni wọ́n.
They were relatives.
Wọ́n wá sọ̀rọ̀ òdì sí Mósè.
They spoke negative.
Yes.
Nítorí obìnrin ará Etiópíà tó gbé ní ìyàwó.
Ẹ
Nítorí pé ó gbé obìnrin ará Etiópíà kan ní ìyàwó.
Torí kó lọ fẹ́ obìnrin míì ará Ethiopia níyàwó pẹ̀lú ìyàwó tó ti nílé.
He got married to another lady apart from the one he has.
Yes.
Wọ́n sì wí pé, nípa Mósè nìkan ni Olúwa sọ̀rọ̀ bí?
Wọ́n wá dá lóhùn pé, Ẹ wo bí o, owú ti wà lára wọn tẹ́lẹ̀ o.
See, they had it in their house before.
Wọ́n wá lo issue yẹn.
They now use that issue.
Ẹ̀rí pé wọ́n address issue yẹn.
It was not addressed.
Ìtọ́ sọ ni pé ṣé nípa tiẹ̀ lọ́lọ́run fi ń sọ̀rọ̀ bí?
It's because of the Lord speak through you.
Àwọn tó ń jowú rẹ̀ níbi iṣẹ́.
Those who are mocking you, those who are envying you, and you don't have power over them.
Àwọn tó ń ṣe ìlara rẹ̀. Tó ò dẹ̀ lágbára lórí wọn. Lónìí, Olúwa yóò dá wọn lóhùn.
Today, the Lord shall answer them.
Yes.
Kò wá tipá bá sọ̀rọ̀ pẹ̀lú.
Uh-huh.
Christian kan sọ fún pé Mósè, kí ló dé tó lọ fẹ́ obìnrin yẹn?
Moses, why did you do such act?
A kò da, Olúwa ní ká má lọ síbẹ̀ lọ fẹ́ yàwó.
It's unfair. The Lord said we should not marry.
Owú tó wà lára wọn yẹn, ṣóun nìkan ni?
That is that. Is he the only one?
Ṣóun nìkan ló mọ̀ ṣe?
Is he the only one who is perfect?
Bẹ́ẹ̀ náà lọ sọ nílé ìyá tiẹ̀ náà.
Likewise, they said in your mother's house, are you the only child?
Ṣóun nìkan lọmọ ni? Bẹ́ẹ̀ lọ sọ nílé ọkọ.
That they said in your husband's house.
Ṣóun nìkan níyàwó ni?
Are you the only one the Lord married?
Bẹ́ẹ̀ ni wọ́n sọ níbi iṣẹ́ rẹ.
That is what they said in your place of work.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ níbi ọjà rẹ.
That is what they said in your place of work.
Lónìí Olúwa yóò dá wọn lóhùn.
Today, the Lord shall answer them.
Ta ló ṣàmì? Olúwa yóò dá wọn lóhùn.
The Lord shall answer them.
Àríyá kábọ̀ sòtórí màsánàlíà. Ẹni náwó ogun sí ọ nítorí ògo tó gbé wá sáyé.
Anyone stretching out the battle because of you, who is saying to them?
Ta ló ṣe àmì mẹ́ta? Lónìí Olúwa yóò dá wọn lóhùn.
Today, the Lord shall answer them.
God bless you, you may have your seat.
Ẹ lè jókòó.
Wọ́n wá ní ṣé nípa Mósè nìkan lọ́lọ́run sọ̀rọ̀ bí?
Is it through Moses that the Lord speaks through?
Ṣé kò wá fi pa àwa náà sọ̀rọ̀ ni?
Does the Lord not speak through us?
Wọ́n ti gbàgbé pé we may be age mate but we are not grace mate.
A lè jẹ́ ọjọ́ orí kan ká má ní orí ọ̀fẹ́ tó papọ̀.
Bẹ́ẹ̀ ni a lè jọ jẹ́ ẹgbẹ́ ṣùgbọ́n orí ọ̀fẹ́ yàtọ̀tọ̀.
Our grace differ.
Wọ́n ti gbàgbé pé Ọlọ́run fi Mósè ṣe wòlíì fún ìdílé wọn.
The Lord has made Moses a prophet in that household.
Dípò pé kí wọ́n máa dunnú pé Ọlọ́run gbé wòlíì dìde láàárín wọn.
They should make it the Lord has made the prophet among them.
Wọ́n wá pe Ọlọ́run rẹ̀ níjà.
They now avenge God.
Ta ló ń pe ayé rẹ̀ níjà?
Who is avenging your life?
Ta ló ń pe iṣẹ́ rẹ̀ níjà?
Who is avenging your Who is avenging your children?
Ta ló ń pe àwọn ọmọ rẹ̀ níjà? Ta ló ń pe ọkọ rẹ̀ níjà?
Who is avenging your husband?
Lónìí, Olúwa yóò dá wọn lóhùn.
Today, the Lord answer them.
Olúwa yóò dá wọn lóhùn.
The Lord shall answer them.
Olúwa yóò dá wọn lóhùn.
The Lord shall answer them.
Jókòó kó pariwo fáyà yàyà.
Sit and shout fire.
Ẹ̀ka.
Olúwa sì gbọ́.
Olúwa gbọ́. Lónìí gbogbo àwọn tó ń yẹ̀yẹ́ rẹ, gbogbo àwọn tó ń ṣèlára rẹ, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ òdì sí ọ, àwọn tó kú ọ lẹ́yìn, lónìí Olúwa yóò gbọ́.
Those who are mocking you, those who are putting reproach, those who are speaking negative to you, those who are causing you today the Lord shall hear and answer them.
Á dẹ̀ dá wọn lóhùn. Ẹsẹ̀ kẹta.
Ṣùgbọ́n ọkùnrin náà Mósè,
Ọkùnrin náà Mósè.
ó ṣe ọlọ́kàn tútù ju gbogbo ènìyàn tí ń bẹ lórí ilẹ̀.
Bíbélì sọ pé ọlọ́kàn tútù ni, ó ṣe ọlọ́kàn tútù ju Árónì lọ.
Moses was so humble.
Ó ṣe ọlọ́kàn tútù ju Míríámù lọ.
He humbled the Lord river.
Yes.
Olúwa sì sọ fún Mósè àti fún Áárónì àti fún Míríámù ní òjijì pé,
Aha. Bẹ́ẹ̀. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ máa bọ̀, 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 ẹ máa bọ̀.
All of you come, come.
Mo máa sọ ẹni tí èmi Ọlọ́run bá sọ̀rọ̀ lẹ́nu kú ẹnu.
I will spoil I point who I speak.
Ṣèbẹ́ béèrè ní pé ṣé mò ń lò yìí? Ẹ máa bọ̀.
You ask, am I using? Come.
You see, God cannot call everybody at the same level.
Ọlọ́run lè pè wá sí ìpele kankan náà.
Level differs, anointing differs.
Ìpè yàtọ̀.
If somebody's anointing is higher than your own, try to tap from him.
Àyè àmì yàtọ̀. Tí àwọn ọlọ́run bá ga jù tẹ́lẹ̀ wọ́n ní kò fà wálẹ̀.
Don't run him down.
Má fà wálẹ̀.
Tọ́rẹ́ ẹ̀kan bá ń ṣe àṣeyọrí jù ẹ lọ, súnmọ́ kí wọn náà tap lára àṣeyọrí ẹ̀ kó fọ̀nà ẹ̀.
If your friend is stronger than you, come close to him and tap from the sources and let him show you the way.
Má pa ayé ẹ̀jẹ̀, má pa iṣẹ́ rẹ̀ jẹ́.
Don't destroy the life, don't destroy the world.
Ẹnikẹ́ni tó ń gbógun ti àṣeyọrí rẹ̀ lónìí, Ọlọ́run yóò dá lóhùn.
Anyone avenging your breakthrough today, the Lord shall answer them.
Ẹ tó kó a ní àkókò mọ́. Yes.
See, you don't have time.
ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ jáde wá,
Olúwa ní ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta máa bọ̀ ń ta.
Three of you come out.
ẹ jáde wá sí àgọ́ ìjọ.
Ẹ máa bọ̀ wá sí ẹnu ọ̀nà àgọ́ náà.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì jáde.
Wọ́n wá jáde.
Olúwa sì sọ̀kalẹ̀ wá nínú àwọn àwọsánmọ̀.
Ẹ wo bíbá ìṣẹ́ni pé Mósè ò lọ fẹjọ́ wọn sùn.
The Moses not even report.
Bó ṣe máa ń rí nìyẹn.
That is how it is.
Níbikíbi tí wọ́n bá ti ń dìtẹ̀ ìránṣẹ́ Ọlọ́run,
Wherever they mock any servant of God, don't intervene.
má bá wọn dá sí o. Ní tí mo mọ̀ ni pé ó mọ̀ ọ́ ṣe kò mọ̀ ṣe, ìwọ kọ́ ló pé.
Whether it's perfect or not, you are not the one that called him.
Hand him over to God.
Ìwọ sílẹ̀ fún Ọlọ́run.
Obìnrin kan wá fẹjọ́ ìránṣẹ́ Ọlọ́run kan sùn mí.
A lady came to report the man of God to me.
Ó ní lójijì náà Mú un lọ sínú ìjọ ẹ̀.
Suddenly he was taken to that
Ó ní dájú ó dẹ̀ ṣe àwọn iṣẹ́ ẹ̀ débi pé òun lọ fi ATM òun lé lọ́wọ́.
Said, "He did what I have to drop my ATM."
Òun ló dictate bóun ṣe náwó.
So he dictated how I spend my money.
Ó ní bọ́ sọ́wọ́ àwọn 419 pastor.
You will not fall to the hands of the fake prophets.
Àwọn kan òṣàbí tó wọ́n ti fọ́ sọ́wọ́ wọn.
Many do not say that.
Ó dájọ́ kí n tún àdúrà yẹn gbà tó bá ti bọ́ sọ́wọ́ wọn tẹ́lẹ̀, ó tún bọ́ sọ́wọ́ wọn mọ́.
You fall before you will not fall again.
Mo rí pé àmì ńlá òdùn sí i.
The man is loud.
Ó ní tó wá ṣe tó dùn òun jù. Ní tó ṣe tó dùn òun jù.
What he did that pain him most was, he called him that day.
Ó kàn pé òun jọ kan ni. Ó ní mo rí pé ní 600,000 lákàùntì.
Said, "I saw you have 7,000."
Ó tún gba PIN lọ́wọ́ ẹ̀.
He collected that pin.
Ìgbà tó bá òun ló ń fa owó yọ ńbẹ̀.
Said he dropped the money wherever he was.
Nígbà tó yẹ pé ìyanu lòun náà wá kiri, kò wá Jésù kiri.
He was not looking for Jesus.
Ó ló dáa. Owó yẹn a máa fi ra dáńfó ni.
That money used to buy.
Ó ti plan pẹ̀lú ọmọ ọjọ́ kan.
He has planned with a particular
Ìwọ ló máa wa dáńfó yẹn fún bí oṣù 3.
You drive that for 3
Lẹ́yìn oṣù 3, adé dáńfó yẹn ò ṣiṣẹ́ mọ́.
You say the does not work again.
Òyìn náà ní torí wọ́n ti ṣiṣẹ́ burúkú sí lára òun náà, ẹ lọ rà daddy, ẹ lọ rà.
Go and buy, go and buy.
Wọ́n dẹ̀ ra dáńfó.
He bought the They are put number.
Wọ́n gba nọ́mbà sí. Orúkọ pásọ̀rọ̀ tó fi ṣe ìwé.
Name of pastor Wapo.
Oh my God. Ẹ ní bọ́ sọ́wọ́ àwọn èké wòlíì.
You will not fall down on the fake prophet.
According to his plan, ẹni yẹn dẹ̀ wá mọ́tò yẹn fún oṣù 3.
That person took that car for 3 months.
Gbogbo owó delivery, pásítọ̀ ló ń gbà á.
He give it to pastor.
Ẹni bá ń wá ìyanu, ìyanu òjijì.
Let something miracle.
Ẹ mọ̀ pé ìyanu èèyàn máa ń ṣiṣẹ́ ẹ̀ ni.
You work for your miracle.
Ṣèbí iṣẹ́ kan lẹ́yìn ṣe.
You are doing a particular way.
Bá ń pè pàdé àdúrà ẹ̀ ń wá.
You come for Fast and pray.
Àti kẹgbà wẹ̀ ẹ̀ ń gbà. Àṣẹ ìdàdúrà sí ẹ̀dùn fi ṣe ṣòwò.
Prayer you for
Ṣùgbọ́n àwọn èèyàn ò fẹ́ ẹ tó máa ríran sí wọn.
He's looking for that person that will prophesy.
Tó máa ní bíúrí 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 sáwùkà orí sáwùkà. Ah, ìyá rẹ̀ ló ń ṣe ọ́.
Your mother is in charge.
Ìyá tí ò pa á láti kékeré.
Mother was not killed when you are little.
Ló bá di oṣù kẹta.
The third month, the car has spoiled.
Ó ní mọ́tò yẹn ti bàjẹ́ mọ́ mi. Ojú obìnrin ṣe ṣí nìyẹn.
That's how your house was
Ṣùgbọ́n kójú ẹ̀ tó ṣí, wọ́n ti lọ ta mọ́tò fẹ́ lómi.
They sold the car to another.
Àkáǹtì kò sówó bẹ̀ mọ́.
No money in the account.
Lẹ́nìkan wá ṣẹ̀dá ayé ẹ̀ wá bí.
Someone that
Ó ní máa ṣe kíní kan fún mi. Mo máa ṣépè ní.
I will do that.
Mo lébi kan tí mo wà bí mi ò lè ṣépè fún.
You me, I cannot curse him.
Torí ìránṣẹ́ Ọlọ́run ni.
Because he's servant of God.
Ọlọ́run pè é.
God called him.
Ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀fẹ́ mi, Ọlọ́run pè é.
God called him.
Ó mì sí ẹ̀ lọ́nà ni.
He missed Because he was looking for Leave him to God.
Torí ó wá owó. Ilẹ̀ fún Ọlọ́run. Ó sì bẹ̀rẹ̀ nígbà tó Ọlọ́run pè é.
You are not
Tó bá ń ṣe nǹkan burúkú, fílẹ̀ pẹ̀lú ẹ tó pè é.
Leave him to God.
Ìwọ ni kò má rìn ní sàkání rẹ̀.
You should not go to his path.
Ọlọ́run ló yẹ máa jáde bọ̀.
To come forth.
Kí ló wá sọ fún Mósè?
So what did he tell Moses?
Olúwa sì sọ̀kalẹ̀ wá nínú àwọn àwọsánmọ̀.
Ọlọ́run wá sọ̀kalẹ̀ wá.
Ó sì dúró lẹ́nu
Ó dúró ní ẹnu ọ̀nà àgọ́ náà.
Ó sì pé Áárónì.
Ó ní Árónì o, Míríámù o, ẹ máa bọ̀. Wọ́n lè jáde wá.
Ó sì wí pé, ẹ gbọ́ ọ̀rọ̀ mi.
Ó wí pé, Ó ta ló máa ṣàmì nígbà tó ò sí níbẹ̀? Ọlọ́run á gbèjà rẹ̀. Olúwa á gbèjà rẹ̀. Ìpèníjà lójú ayé, ìpèníjà lójú àlá, Olúwa á gbèjà rẹ̀. Jókòó, jẹ́ gbọ́ díẹ̀ sí.
See,
Bí wòlíì Olúwa bá ń bẹ nínú yín.
Ó ní ẹgbó síbí, ìwọ Míríámù àti Árónì.
Miriam and Aaron.
Mo fẹ́ sọ fún yín, tí wòlíì Olúwa máa ń bẹ láàrin yín, èmi ni màá sọ sí.
If there is a prophet among you, I will say it.
Yes.
Èmi Olúwa yóò farahàn ní ojú àlá.
Màá fara hàn lójú àlá.
I will show you the
Èmi yóò sì bá wọn sọ̀rọ̀ ní ojú àlá.
Màá bá wọn wòlíì sọ̀rọ̀ lójú àlá.
Mósè ìránṣẹ́ mi.
Ṣùgbọ́n Mósè kì í ṣe tẹ́mi bá sọ̀rọ̀ lójú àlá o.
Kò rí bẹ́ẹ̀.
Ẹ̀rí pé lẹ́bù àwọn tí ènìyàn yàtọ̀. Ó ní mi ò kì í bá sọ̀rọ̀ lójú àlá.
I don't speak to her in the
Kí ló báwo ló ṣe ń bá sọ̀rọ̀?
Olóòótọ́ nínú gbogbo ilé mi.
Ó ní number one nínú family Árónì àti Míríámù yìí, Mósè nìkan ló ṣe olóòótọ́.
Moses is the most faithful.
Yes.
Òun lèmi bá sọ̀rọ̀ ní ẹnu kò ẹnu.
Olójú àlá kọ́ mo ti máa sọ ẹnu kú ẹnu, mouth to mouth. He will sit me down, he will talk to me, I will talk to him.
Àti ní gbangba.
Bàbá rẹ̀ sọ tí mo sọ fún wọn.
Ó máa Olúwa pè mí jókòó, Moses máa pè mí jókòó, ẹ̀ sì máa bá a sọ̀rọ̀
Ojú àlá kọ́ mo ti máa sọ̀rọ̀.
Not in the dream.
Ṣe bẹ́ẹ̀ ni ojú àlá lẹ ti ń rí mi.
You only see in the dream.
Mósè lẹ́nu kú ẹnu ni.
Moses was face to face.
Ọlọ́run fúnra rẹ̀ wá ń gbèjà Mósè.
The Lord was fighting for
Níbi iṣẹ́ rẹ̀, Ọlọ́run yóò gbèjà rẹ̀.
Fight for you.
Ọkọ rẹ̀, Ọlọ́run yóò gbèjà rẹ̀. Níbi tó fi ìtajà, Ọlọ́run yóò gbèjà rẹ̀.
Fight for you.
Sáré tó kọ ẹ̀ka díẹ̀ sí.
Àti ní gbangba.
Àti ní gbangba.
Kì í sì ṣe ní ọ̀rọ̀ tó ṣe òkùnkùn.
Àkì í ṣe ní òkùnkùn mo ti ń bá sọ̀rọ̀.
Not even the dark.
Yes.
Àpẹẹrẹ Olúwa ni òun sì rí. Ǹjẹ́ torí kí lẹ̀yin kò ṣe bẹ̀rù láti sọ̀rọ̀ òdì sí Mósè?
Kí ló dé tẹ́ ẹ bẹ̀rù?
Sọ̀rọ̀ òdì sí Mósè ìránṣẹ́ mi.
Ìbínú Olúwa sì
Yé, ó ní ìbínú Olúwa rú sí wọn.
Anger of the Lord
Ẹ farabalẹ̀ bàbá yìí, ẹnikẹ́ni tó ń fogun ojú àlá jà ọ́.
Anyone tormenting the
Láti òní lọ, ìbínú Olúwa yóò rú sí wọn.
Today,
Ta ló ṣe àmì mẹ́ta? Ẹni tó wà nídìí ọ̀rọ̀ ayé rẹ̀.
Anyone in charge of male or female, or young,
Ọkùnrin ní, obìnrin ní, ọmọdé ní, àgbà ní. Ìbínú Olúwa yóò rú sí i. Ẹ jókòó, ẹ jẹ́ sọ̀rọ̀ ìṣẹ́jú 5 sí i. Yes.
Àwọsánmọ̀ sì lọ kúrò lórí àgọ́ náà.
Nítorí pé Ọlọ́run bínú, àwọsánmọ̀ ká kúrò. Yes.
Sì kíyèsí, Míríámù di adẹ́tẹ̀.
Kíyèsí. Ọlọ́run ò tiẹ̀ proclaim judgement.
The Lord
Torí pé ó bínú, ẹ̀tẹ̀ yẹn wá automatically. Ó dẹ̀ Míríàmù dẹ́tẹ̀.
Remember see?
Ó dẹ́tẹ̀.
Miriam became leprous.
Ẹ̀hẹ́n. Yes.
Ó sì fún bí òjò dídì.
Ó wá fún bí òjò dídì.
As white as snow.
I decree and I declare that man, that woman, that spirit, that personality that is troubling your life, from today, the Lord shall supervise their punishment in the name of Jesus.
Mo pàṣẹ, mo fi rẹ̀ múlẹ̀. Ọ̀gá ẹ̀ ẹ̀dá tó ń ayé rẹ̀ lẹ́nu. Láti òní lọ.
Ẹ kà díẹ̀ sí.
Read further.
Áárónì sì wo Míríámù.
Ah, nígbà tí Áárónì rí pé ẹ̀tẹ̀ ti bo Míríámù, ó sá lọ bá Mósè.
Sì kíyèsí,
Now Moses.
Yes.
Sì kíyèsí, ó di adẹ́tẹ̀.
Mú Míríámù di adẹ́tẹ̀ lórí
Became leper.
Áárónì sì wí fún Mósè pé,
Ẹ dúró, ta ló fi ìjà lọ̀yàn, ta ló dá lóhùn? Wọ́n fi ìjà lọ Mósè.
They are very
Ọlọ́run dẹ̀ dá wọn lóhùn.
God answered.
Lónìí, Ọlọ́run ṣe máa dá ọ̀tá rẹ lóhùn. Yes.
Yéè!
Yeah.
Olúwa mi!
Áárónì ní yẹ.
Olúwa mi!
Kò pe Mósè lólúwa rẹ̀ tẹ́lẹ̀ o.
Do not call him God.
Yes.
Èmi bẹ̀ ọ́.
Ẹ.
Má ṣe ka ẹ̀ṣẹ̀ náà sí wa lọ́rùn.
Ẹ.
Èyí tí àwa fi wèrè ṣe.
Ah! Ó sáré lọ bá Mósè o. Gbà mí, Olúwa mi. Jọ, ìwọ ni bàbá wa. Àlùfáà ni ọ́, wòlíì ni ọ́, mo respect anointing ẹ̀. Lórúkọ Jésù, Ọlọ́run yóò bẹ ìjà rẹ̀ jà. Wọ́n wá kó ọ̀rọ̀ wọn jẹ.
They swallowed their weight.
Àwọn tó ti sọ̀rọ̀ òdì sí ọ máa kó ọ̀rọ̀ wọn jẹ.
Speak negatively, swallow their weight.
Yes.
Àti èyí tí àwa ti lẹ́ṣẹ̀.
Aha.
Èmi bẹ̀ ọ́.
Èmi bẹ̀ ọ́.
Má ṣe jẹ́ kó dàbí ẹni tí ó kú.
Má má jẹ́ ká kú lójijì.
Ẹni tí ààbọ̀ ara rẹ̀ run tán. Nígbà tí ó ti inú ìyá rẹ̀ jáde.
Bẹ́ẹ̀ni.
Ó sì kígbe pé Olúwa.
Ó sì rójú àánú. Ó bá tún lọ bá Olúwa, ọmọ ìyá mi rèé.
Lord, these are my brothers.
Jọ̀ọ́.
Please.
Jọ̀ọ́.
Please.
Mósè kígbe sí Olúwa.
Moses cried to God.
Wípé, Ọlọ́run, èmi bẹ̀ ọ́.
Ọlọ́run. Èmi bẹ̀ ọ́. Mú lára dá nísinsìnyí.
Mú un lára dá nísinsìnyí. Kí lọ́lọ́run wá sọ?
Olúwa sì wí fún Mósè pé, bí bàbá rẹ̀ tilẹ̀ ti
Olúwa dá Mósè lóhùn pé, tí bàbá rẹ̀ tó bá tutọ́ sílẹ̀, ọjọ́ 7 ló máa fi dẹ́tẹ̀ yẹn. Torí kò bẹ̀ mí ní o. Àfọjọ́ 7 dẹ́tẹ̀ yẹn. Yes.
Bí bàbá rẹ̀ tilẹ̀ ti tọ́jú sí mi lójú, ǹjẹ́ ojú kì bá tì mí ní ijọ́ 7?
Bẹ́ẹ̀ni.
Kí a sé mọ́ ẹ̀yìn ibùdó ní ijọ́ 7.
Ó ní mo máa dójú tì fún ọjọ́ 7. Á wà lẹ́yìn ìlú fún ọjọ́ 7. Torí mo nawọ́ sí ẹni àmì òróró Olúwa.
Because he not my anointed.
Ẹni nawọ́ ibi sí ọ, á gba ìdájọ́ Ọlọ́run.
Receive the judgment of God.
Ẹni nawọ́ ibi sí ọmọ rẹ, tó nawọ́ ibi sí iṣẹ́ rẹ, Olúwa yóò dá lóhùn.
Answer them.
Ẹ ká verse 15 ká wá lọ gbàdúrà.
A sì sé Míríámù mọ́ ẹ̀yìn ibùdó ní ijọ́ 7.
Ọjọ́ 7 yẹn lẹ̀tẹ̀ yẹn fi wà láwọn wá lé kúrò nílùú torí àwọn adẹ́tẹ̀ níbo ni wọ́n máa ń gbé? Ẹ̀yìn odi.
They live back the camp.
Yes.
Àwọn ènìyàn kò sì ṣí títí a fi gbá.
Ọjọ́ 7 yẹn pé wọ́n sílẹ̀kùn sílẹ̀ fún.
They will not put up for her.
Lẹ́yìn èyí ni àwọn ènìyàn sì ṣí kúrò ní Áṣẹ́rótù.
Ìyẹn náà ti tó. Ó ti tó, ẹ dìde lórí ẹsẹ̀ yìí.
Right.
Alágbára tó ń wí pé níbo ni wọ́n gbé gbà. Alágbára tó ń wí pé níbo ni wọ́n gbé gbà. Alágbára tó ń wí pé níbo ni wọ́n gbé gbà. Torí kò ní bàbá o, alágbára dákẹ́jẹ́. Ayérayé bàbá mi o. Ènìyàn bí òkè bí Testimony pé pampers làwọn ń dè lẹ́yìn operation tọ́lọ́ tó wò wọ́n sàn. Ọfà ni o.
Arrow.
Ọfà ni o.
Arrow.
Èèyàn ṣe ń ṣe operation fibroid tó tún wá di pé yóò máa tọ̀ ṣáṣù.
You have to urinate.
Bí mo ti gbọ́ àdúrà eléyìí, ẹ̀dá ènìyàn tó ń fi ọwọ́ ọlá gbá mi lójú,
This is how I hear this prayer. Anyone who is writing with hand
tó ń fi ọwọ́ òkùnkùn gbá mi lójú, Olúwa dá lóhùn.
that is hitting with evil hand, Lord, answer them.
Ariwo àdúrà. Bàbá mi o.
Father,
Ẹ̀dá ènìyàn tó ń fi ọwọ́ ọlá gbá mi lójú, tó ń fi ọwọ́ òkùnkùn gbá mi lójú, Olúwa dá lóhùn, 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 dá lóhùn.
Hiding
Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀. Yakataria mo sàkàlẹ̀. Èkẹ́ríà mo sàkàlẹ̀. Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Màmá kan pè mí láti United Kingdom, ẹ̀rù Ọlọ́run dẹ̀ bà mí. Wọ́n ní àwọn lo àdúrà ìdájọ́.
They will use the prayer for judgment.
Ní ogun yẹn ti pọ̀ nínú ayé àwọn.
Battle was so enough in their life.
Àwọn ọmọ di ọ̀tá.
Then they also have The children become He was the only one living.
Ọkọ di ọ̀tá àwọn. Àwọn nìkan làwọn wá ń dágbé ayé. Àìsàn tó ń ṣe àwọn.
Sickness also That in place of work.
Ogun tó lé níbi iṣẹ́. Wọ́n ṣe pè mí jọ́ mo ní ẹ lọ lo àdúrà ìṣòro ọjọ́ 3.
They use that prayer for 2 days.
Àdúrà ìdájọ́ yẹn ló wà lórí YouTube, wọ́n lo part one, part two.
He used the part one and part Why this lady will come?
Nígbà tó bìnrin máa pè mí, wọ́n ní láàárín oṣù kan èèyàn mẹ́ta lẹ̀ ti kú nínú fámìlì wọn.
Within 3 months, three people are dying about
Pé àwọn dẹ̀ mọ̀ fáwọn alágbára ilé àwọn nìyẹn.
Say, he knew those are those powerful.
Sọ pé alágbára ilé bàbá mi.
Powerful one of my father's house.
Ó sọ̀rọ̀.
Powerful one of my father's house.
Alágbára ilé ìyá mi.
Powerful one of my mother's house.
Tó fogun jà àyànmọ́ mi.
Using my destiny.
Olúwa dá wọn lóhùn. Ariwo àdúrà. Oyá sọ̀rọ̀. Oyá sọ̀rọ̀. Alágbára nílé bàbá mi. Alágbára nílé ìyá mi. Tó fogun jà mí. Tó fogun jà àyànmọ́ mi. Olúwa dá wọn lóhùn. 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 Yàrá àwọn sábà ń bọ̀rọ̀. Yes. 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 Àdúrà Jésù Olúwa wa. Sọ pé alágbára òkùnkùn
Powerful evil one.
tó ń lo agbára òkùnkùn lé mi lórí,
Using evil power against me.
tó ń lò lé ìgbéyàwó mi lórí, tó ń lò lé ọkọ tàbí iṣẹ́ mi lórí.
Using against my marriage. Using against my children.
Olúwa fi ìbínú dá lóhùn. Ariwo àdúrà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Olùkàtà ó ṣètò rẹ̀. Bẹ́ẹ̀ni, Olúwa dá wọn lóhùn.
Lord, answer them.
Dá wọn lóhùn.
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 Answer them.
Dá wọn lóhùn. Dá wọn lóhùn.
Answer them.
Ah. Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Wọ́n kó àwọn ọmọbìnrin mẹ́ta kan wá.
They brought the lady.
Màmá wọn ló mú wọn wá.
Our mother brought them.
A wà lọ́fíìsì, wọn ní pásítọ̀, àwọn ọmọ ìwọ̀n ọmọ ìlọlé ọkọ.
Say these children are not married.
Mo ní kí ló dá wọn dúró? Very very beautiful girl.
Wọ́n dẹ̀ rẹwà gidi gan.
Ẹnìkan ló wà nídìí ìṣòro ayé wọn.
Someone was in charge.
Sọ pé alágbára wo ló wà nídìí ọ̀rọ̀ ayé rẹ̀?
Then who is in charge of my case?
Ẹ sọ̀rọ̀. Tó lóun ò ní jẹ́ kí n rógo lò.
Says I will not make use of my glory.
Ìbínú Olúwa.
Anger of the Lord.
Báwo lọ́wọ́? Ariwo àdúrà. Yakata ní àwọn òṣìṣẹ́. Èkètè rí àṣà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Aha, aha. Ìbínú Olúwa dáwọ́.
Anger of the Lord answer them.
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Ah, ó ṣe Olúwa. Bí a ti ń gbàdúrà yẹn, mo rí tí wọ́n ń fa aṣọ ya lára obìnrin kan.
Thank you, Father. I saw a lady garment was being torn apart.
Gbọ́ dáadáa, wọ́n ń fa aṣọ yẹn ya.
That cloth was torn
Wọ́n ti ń fa aṣọ ya lára ẹ̀.
As that was being torn apart, new garment is coming.
Aṣọ tuntun dẹ̀ ń dé ọrùn rẹ̀. Gbé ọwọ́ rẹ̀ sókè.
Lift up your two hands.
Àṣẹ ní orúkọ Olúwa.
I decree in the name of the Lord.
Aṣọ ogun tí wọ́n fi Jẹ́ n sọ ní ìgbà kejì.
Let's go the second time.
Lọ́wọ́ yẹn sókè.
Lift up your I see that cloth is being torn.
Orí wọn fa aṣọ yẹn ya. Aṣọ tuntun dẹ̀ ń wù jáde.
And new garment is coming.
Aṣọ ogun tó wọ̀ lẹ́nu ìpàdé yìí.
Garment of what you
Ta ló ṣe àmì ńlá lẹ́kọ̀ọ́?
Saying amen.
Iná bọ̀ lọ́rùn rẹ̀. Àrínàbò sòtòrí. Aha.
Yes.
Likataria musada. Masotorima. Iná ló kọ yẹn. Ẹ ràn màmá yẹn lọ́wọ́.
Help that woman, help that woman.
Ẹ ràn màmá yẹn lọ́wọ́.
Help that woman.
Jẹ́ kí n sọ ní ìgbà kẹta.
I go the third time.
Aha.
Yes.
Bẹ́ẹ̀ni.
Aha.
Àwọn áńgẹ́lì ìtúsílẹ̀ ló ń ṣiṣẹ́ yẹn.
Angels of deliverance.
Òkèké bí wọ́n ṣètò Màsákàríàbò.
Yes.
Aṣọ ogun lọ́rùn obìnrin.
Garment of
Aṣọ ogun lọ́rùn ọkùnrin. Ẹ̀kú ẹ̀mí rẹ̀ kan.
With your enemy.
Iná bọ̀. Yes.
Aha.
Ẹ ràn màmá yẹn lọ́wọ́.
Help that woman.
Àtàrí àwọn òṣòro.
Yes.
Èlé ó sòtò ní màsá.
Thank you, Father.
Kandari àwọn sàkandari. Gbogbo èèyàn gbé ọwọ́ méjèèjì sókè.
Everyone lift up your two hands.
Fún àwọn akọ mẹ́ta.
Three more prayers.
Wà ní bàbá mi o. Ayé ti fi ọ́ bú mi.
People have been mocking you.
Olúwa dìde dá wọn lóhùn.
Answer them.
Ariwo àdúrà. Yes.
Yes.
Ayé ti fi ọ́ bú mi.
People have been mocking you.
Olúwa dá wọn lóhùn.
Lord, answer them.
Dá wọn lóhùn.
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 Answer them.
Ayé ti fi ọ́ bú mi. Olúwa dìde.
Dá Answer them.
Dá wọn lóhùn. Jẹ́kẹ́ mi náà lọ́jọ́ ayọ̀. Jẹ́kẹ́ mi náà lẹ́nu
Let me testify. Yes.
Rárá ó sọ pé
Aha.
ẹ sọ̀rọ̀.
Oh.
Dá wọn lóhùn.
Answer them.
Létẹ́tẹ́ ló sọ pé Ìrora yóò sáré àwọn.
Yes. Yes.
Yes.
Jesus, our Lord.
Gbọ́, ìránṣẹ́ kan wà níbí.
There's a staff man or someone over here.
Olúwa sọ fún mi pé tó da ọ̀nà rẹ rú ni pé ọwọ́ tí wọ́n gbé lé ọ lórí.
The Lord told me what has scattered your journey in life is due to the hands laid upon you.
Olúwa ní ẹnìkan ló gbé ọwọ́ òdì lé ọ lórí.
Someone laid an evil hand upon you.
Ọlọ́run á jẹ́ kó rí àmì láì ṣe.
The Lord said you will say if amen.
Ọwọ́ òdì, ọwọ́ ìpọ́njú, ọwọ́ ogun tí wọ́n gbélé ìránṣẹ́ lórí.
Evil hand, hand of affliction, hand of battle deposited in your forehead.
Iná sí dànù.
Yes.
Bẹ́ẹ̀ni, iná lọ sí dànù.
Yes.
Iná sí dànù. Ó sí dànù. Lórí ìránṣẹ́ yẹn. Iná sí dànù. Iná sí dànù. Iná sí dànù.
Yes, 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 yes.
Ẹ obìnrin yẹn lọ́wọ́.
Oh, yes.
Jẹ́ n sọ nígbà kan sí.
I go again.
Mo ti rí obìnrin yẹn, ìwọ náà mo fẹ́ kó tap sínú ẹ̀.
I want you to tap this.
Àmì ńlá ẹyọ kan ni.
Just one.
Ọwọ́ òkùnkùn tí wọ́n gbé lé ọ lórí.
Evil hand placed in your head.
Ọwọ́ ìpọ́njú tí wọ́n gbé lé ọ lórí nígbà tó ń kí wọn.
Hand placed in your affliction.
Ọwọ́ òdì tí wòlíì òdì gbé lé ọ lórí.
Evil hand and favor that placed in your head.
Tó da ọ̀nà rẹ rú.
That has scattered your If you can say this again.
Tó bá rí àmì ńlá iṣẹ́. Iná sí dànù. Yes. Yes.
Yes.
Yes.
Yes.
Yes.
Yes.
Yes.
Yes.
Yes.
Yes.
Iná sí.
Aha.
Iná sí.
Fire.
Iná sí.
Fire.
Iná lọ orí yẹn lọ.
Fire.
Ẹ gba ọmọ lẹ́yìn obìnrin yẹn.
Help that lady. Help that lady.
Ẹ gba ọmọ lẹ́yìn obìnrin yẹn.
Help that lady.
Ẹ gba ọmọ lẹ́yìn yẹn.
Help that lady.
Ọwọ́ iná wà nínú àgọ́ rẹ̀.
Help that lady.
Ẹ gba ọmọ lẹ́yìn yẹn kíákíá.
Help that lady. Help that lady. Help that lady.
Ràkàbọ̀ sàkàlíàrà.
Yes.
That's right.
Aha.
Aha.
Yes.
Iná sí.
Fire it.
Aha.
Yes.
Yekete riboso.
Aha.
Maskandaliaba.
Yes.
Aha, aha.
Ah.
Ẹ wo tí Olúwa ń ṣe.
The Lord is good. Yes.
Mo rí wọ́n ń fa ìwé kan yọ.
I saw a book is being brought out.
Ta ló máa ṣe Àmín.
Who is saying amen?
Ìwé àṣeyọrí rẹ tí ayé gbé pamọ́.
Your book of success.
Ọwọ́ iná gbé jáde.
Yes. Yes.
Oh my God.
Thank you, Father.
Obìnrin jọ ṣe àmín.
Let me say amen to this.
Okùn ayé, okùn alájọbí tí wọ́n fi de inú rẹ̀.
Evil rope. Evil rope used to tie your
Wọ́n ti ń ṣe àmín lọ́wọ́lọ́wọ́.
You say amen.
Irú okùn bẹ́ẹ̀.
True.
Iná já! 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 Yes. Amen. Amen. Jẹ́ sọ lẹ́ẹ̀kan sí i.
I go again.
Ìyàbọ̀ sáńdàlì àgàbà.
Aha.
Okùn alájọbí tí wọ́n fi so ọ́ pọ̀ mọ́ ogun ilé bàbá rẹ̀.
Used to tie the battles of the father's house.
Tí mo ti ń gbàdúrà yẹn, wàá máa gbé ẹsẹ̀ rẹ kúrò nílẹ̀.
You begin to lift your leg.
Ó ṣeun Olúwa.
Thank you, Father.
Okùn alájọbí tí wọ́n fi so ọ́ pọ̀ mọ́ ogun ilé bàbá rẹ̀.
That rope used to tie. Used to connect you to the battle of the
Iná já! Iná já! Iná já! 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 Iná já! Iná ló já yẹn. Iná ló já yẹn.
That's power.
Ó já okùn yẹn.
Is using that rope.
Yes.
Aha.
Okùn ogun.
That rope of battle.
Já sọ̀rọ̀.
Loose.
Ìyàwó skandaliaba.
Thank you, Father.
Iná ló ń la ẹsẹ̀ màmá yẹn kọjá yẹn.
That is fire passing through that leg.
Iná ìtúsílẹ̀ Iná ìtúsílẹ̀ Ó já okùn alájọbí tó so ọ́ mọ́ ogun ilé bàbá rẹ̀.
And fire deliverance. Fire deliverance. Is using that rope. That's connected to your father's Is using it.
Ó já sọ̀rọ̀. Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Àkókò mi ti pé, gba ẹyọ kan tó kù ká tó máa lọ.
Play this one before we go.
Apá kìíní àdúrà yìí rèé.
Well, this is the part one of this prayer.
Bá bí ọ̀sẹ̀ tó ń bọ̀.
Next week,
Wọ́ jọ ìwọ tó kì í fẹ́ gbàwẹ̀ wá sípàdé, gbàwẹ̀ wá lọ́sẹ̀ tó ń bọ̀.
if you are not used to fasting while coming, please fast.
Wàá gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ayé ti ń sọ pé o ti gbàgbé mi.
People are saying you forgotten me.
Èdè ó skandàlíà. Ó yẹ gbàdúrà yẹn dáadáa.
Pray this very well.
Bàbá mi o.
My Father.
Ayé ti ń sọ pé o ti gbàgbé mi.
They are saying you are forgotten me.
Olúwa dá wọn lóhùn.
Lord, answer them.
Ariwo àdúrà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Bàbá mi o. Ayé ti ń sọ pé o ti gbàgbé mi. Olúwa dá wọn lóhùn. Dá wọn lóhùn. Dá wọn lóhùn. Dá wọn lóhùn. Dá wọn lóhùn.
Answer them. Answer them.
Dá wọn lóhùn.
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 Answer them.
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Tẹ ọwọ́ rẹ méjèèjì kó béèrè.
Stretch forth your two hands and ask.
Kí ló fẹ́ kọ́lọ́run ó dáhùn lé lórí?
What do you want God to answer?
Béèrè lọ́wọ́ rẹ̀.
Ask.
Béèrè.
Ask.
Béèrè.
Ask.
Tó bá lọ pẹ́ kó tó ṣèyanu, ayé á béèrè ọlọ́run mi dà. Wọ́n lẹ́ni tá dáṣọ fènìyàn, ṣé bí tọrùn rẹ̀ là ń wò ó. Lónìí ni kò wá dá mi láre, ọ̀la mà lè pẹ́ ju bàbá rere. Mo mọ̀ pé bẹ́ẹ̀ kún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lòwúrọ̀. Bó ti wù kó ń lé mu tó, sọmọ dúdú yóò máa wá. Láìpẹ́ láì jìnnà láì ṣiyèméjì, nínú oṣù tí mo wà yìí ó dá mi lójú, Jésù yóò ṣèyanu, bàbá mi yóò ṣèyanu, ọ̀nà tí yóò gbà lé mi ò mọ̀, bàbá yóò ṣèyanu. Má béèrè.
Ask.
Ọlọ́run dá àwọn ọ̀tá mi lóhùn.
Lord, answer my enemy.
Ṣe ìyanu máa yé èmi kan lè rí kó o ti dáhùn.
Do that miracle in my life that my enemy will see.
Máa dúpẹ́ torí kò ti gbọ́.
Thank him for your answer.
Máa dúpẹ́ torí kò ti ṣe.
Thank him for your answer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Tẹ́wọ́ méjèèjì yẹn síwájú.
Lift up your two hands.
Nípa agbára tó gbèjà Mósè
By the power that avenged for Moses, from today, the Lord shall avenge for you.
láti òní lọ, Ọlọ́run yóò gbèjà rẹ jà. Ayé tí ń béèrè pé níbo ni Ọlọ́run rẹ wà.
They have been asking, where is your Position.
Tó fi ipò ọlá rẹ̀ jà ọ́ lógun.
Using his position to afflict you.
Ẹni tó lówó tó fi owó rẹ̀ bà tì ọ́ jẹ́.
That who is wealthy. Use his money to afflict you.
Alágbára òkùnkùn tó lo agbára rẹ̀ lórí rẹ̀.
Power people are using his power against you.
Pẹ̀lú àmì rẹ̀ mẹ́ta.
With your three amen.
Olúwa yóò dá wọn lóhùn.
Answer them. Amen. Amen.
Ó ní àwọn tí ikú sí ikú.
Say death to death.
Àwọn tí idà sí idà.
And sword to sword.
Àwọn tí ìyàn sí ìyàn.
Those of them that are
Gbogbo ayọnilẹ́nu ayé rẹ̀.
Everyone tormenting your life.
Wọ́n gba ìdájọ́ Ọlọ́run.
Judgment of God.
Mo ń gbàdúrà fún ọ bí o ti ń lọ.
I pray for you as you go.
Lẹ́yìn ìpàdé àdúrà yìí, ó máa gba ìròyìn ayọ̀.
After this meeting, you shall testify.
Ṣàmì dáadáa, ó máa gba ìròyìn ayọ̀.
You shall testify.
Ó dáa, jẹ́ kí n tún sọ̀rọ̀ àṣẹ ìjáde.
Let me decree this.
Kí oòrùn ọ̀sẹ̀ yìí ó tó wọ̀.
Before this week come to an end, who is saying three
Ta ló ṣe àmì mẹ́ta? Ó máa gba ìpè ayọ̀.
Amen.
Mú omi rẹ̀ jáde.
Bring out your water.
A fẹ́ lọ sórí ọ̀fẹ́ nìyẹn.
I want to share the grace.
Mo rọ̀ ọ́ lọ́sẹ̀ tó ń bọ̀ rí pé ó gbàwẹ̀ wá bá ti máa ń ṣe.
Beseech you next week fast while coming.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ṣàmì dáadáa, orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run á gbé ọ̀gá fún iṣẹ́ agbára tẹ́ ti ṣe láàárín wa.
Lord, we exalt you for work you done Accept our thanks.
Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ọ̀rọ̀ àṣẹ tẹ́ fi sẹ́nu mi ni mo sọ sínú àwọn omi yìí.
The authority you are giving to me, I pronounce this water.
Agbára tí ikú kì í pa.
Power that death cannot kill.
Agbára tí ìjì kì í jà.
Power that storm cannot
Ó yá, wọnú omi lọ. Àṣẹ Ọlọ́run tí máa ń fa ire àti ojúrere wọnú ayé ènìyàn.
Authority that bring good news and
Ta ló ṣe àmì ńlá? Ó yá, wọnú omi lọ. Ìwọ omi, ó yá, di omi ìyanu.
Become one of wonder.
Ẹ̀yin òróró, ẹ òróró ìyanu.
Become one of wonder.
Agbára iṣẹ́ ìyanu wọnú òróró ìlọ. Wọnú omi lọ. Gbogbo fọ́tò tẹ kó wá, Olúwa yà sí mímọ́.
Lord, sanctify those people.
Gbogbo àwọn ọmọ rẹ, ọkọ rẹ tó kó fọ́tò wọn wá níbikíbi tí wọ́n wà, ààbò Ọlọ́run dájú lórí wọn. Gbogbo àdúrà tó ti gbà fún wọn kó lọ lé àṣẹ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí ní orúkọ Jésù Kristi Olúwa wa.
So shall it be. Jesus Christ our Lord.
Ẹ tẹ́wọ́ ká ṣe oore ọ̀fẹ́. Ẹ tẹ́wọ́, ẹ tẹ́wọ́ kíákíá.
Kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́ kó wà pẹ̀lú wa, kó máa bá wa lọ. Ayọ̀lẹ́ débí lórúkọ Jésù, bẹ́ẹ̀ ti ń lọ lé yín, tẹ́ ń lọ bí iṣẹ́ yín lórúkọ Jésù, ayọ̀lẹ́ ó débẹ̀ lórúkọ Jésù. A ò ní gbọ́ ibi sí yín. Ògo ní fún orúkọ ọlá tí Ọlọ́run Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín. Hallelujah méje, wọ́n tún.